Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ọ̀gá ògo tí ń gbénú àwọn ọ̀run, ògo àti ìyìn forúkọ yín. A gbà fún ìpè ńlá tí ẹ pe àwọn ìránṣẹ́ yín, tí ẹ pe Dáfídì, tí ẹ fi gbogbo àwọn ẹ̀kọ́ ńlá tí ẹ fi kọ́, tí ó ń ṣe ohun èlò fún yín láti gbé orúkọ yín sókè, láti fún ìtúsílẹ̀ fún àwọn ènìyàn àti láti gbé ọ̀rọ̀ Ọlọ́run ga. Olúwa, dúpẹ́ tó pé òye tí ẹ fi rán wa lónìí bí a ti ń kọ́ ẹ̀kọ́. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí àwa ara wa ká múra, ká jẹ́ ẹni tó lè ṣiṣẹ́ láti gbé orúkọ yín ga, kí ọ̀pọ̀lọpọ̀ kan lédè ìjọba ọ̀run, kí ìyìn àti ògo kó jẹ́ tiyín. Ògo ní forúkọ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ṣeun fún ìpàdépọ̀ wa nínú ètò ìfibélì gbàdúrà lọ́jọ́ Ajé ní aago 6 ní ìlú Amẹ́ríkà. Ẹ jọ̀wọ́, Read the Word ní àwa ń ṣe alágbàtẹrù fún, tí Jésù Kristi ń ṣe tó ń jọba lórí ayé wa, tí ẹ̀mọ́ sì ń darí. À ń lọ lónìí sínú ìwé Króníkà, Króníkà kínní, orí 23, ẹsẹ̀ 5. Sí Bíbélì rẹ pẹ̀lú mi. Króníkà kínní, orí 23, a ó wo ẹsẹ̀ 5 yẹn. Olúwa ọ̀gá ògo yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yóò fi yé wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká ka ibẹ̀ yẹn. Bí o ti ń ṣí Bíbélì rẹ tayọ̀tayọ̀ àti tọ̀yàyà. Ohun tí a fẹ́ wò lónìí, Dáfídì ṣe ohun èlò. Bíbélì wípé ẹgbàájì sì jẹ́ adènà, ẹgbàájì sì fi ohun èlò tí mo ṣe láti buyìn fún Olúwa. Hallelujah o. Èyí túmọ̀ sí wípé ìyìn, ohun ìyìn, Dáfídì ṣe ohun ìyìn. Kò kọ́lé fún ara rẹ̀ nìkan, kò fi ọgbọ́n tó ní, ó fi ṣe ohun ìyìn, ohun èlò láti yìn Ọlọ́run. Báwo ni a ṣe ń lo tálẹ́ǹtì àti ohun tí a ní? Ẹ jẹ́ ká ronú ayé wa. Arákùnrin ìránṣẹ́ Ọlọ́run àti ọba tí ó jẹ́ pé mélẹ́gbẹ́ yìí, ó fi àpẹẹrẹ hàn wá gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti ẹni tí ó gba Jésù lówó àti olùgbàlà. Bí o bá ti gba Jésù ní, tí o bá ti gbà, máa bá wa kọ́ lọ, kí o sì múra láti kọ ẹ̀ṣẹ̀ àti ayé sílẹ̀, láti gba Jésù olùgbàlà rẹ, kó lè jẹ́ ọ̀kan nínú àwọn ikọ̀ tí ó ṣiṣẹ́ takuntakun láti mú àwọn míì ká lè pọ̀ sí ní ìjọba ọ̀run nínú ọ̀nà tó rò yìí. À ń pè ọ́, máa bá wa kọ́ lọ. Nínú Nehemiah bẹ́ẹ̀ ni ìrántí la ṣèrántí nítorí ohun èlò tí arákùnrin ìránṣẹ́ ńlá yìí tó ṣe, nítorí ohun èlò tó ṣe yẹn, a tún fi ṣe ìrántí, a sì tún lò ó. Kí ni àfisílẹ̀ rẹ? Kí ni a ó sọ nípa rẹ nígbà tó bá lọ tán? Kí ni ohun èlò tó fi lélẹ̀? Ọkàn wo ni yóò gbàlà láti ọwọ́ rẹ? Ìgbé ayé wo ló fẹ́ fi sílẹ̀? Àti nǹkan tí a sọ pé ní pé arákùnrin yìí, òun ló ṣe yìí fọlọ́run, òun ló ṣe tibí, òun ló ṣe tọ̀hún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé rẹ̀. Ẹ jẹ́ ká wo Dáfídì tó ṣe ohun èlò rẹ̀ lẹ́yìn ìgbà tí ó ti lọ tán, a sì tún lò nígbà tí nínú ìwé Jeremáyà yẹn sí orí 12 ẹsẹ̀ 36. Nehemiah orí 12 ẹsẹ̀ 36. Àti àwọn arákùnrin rẹ̀ Ṣemaiah àti Asareli, Milali, Gilalia, Mai, Nataneli àti Juda, Anani pẹ̀lú ohun èlò orin Dáfídì ènìyàn Ọlọ́run. Èyí túmọ̀ sí pé a mọ̀ pé ohun èlò tó ṣe, ènìyàn Ọlọ́run ló ṣe yìí. Ẹni tí ó kọrin fún Ọlọ́run, tí ó ṣe ohun èlò fún orin Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ènìyàn Ọlọ́run, ẹni tí a wẹ̀ mọ́, ẹni tí a kó kákù nínú ẹ̀ṣẹ̀ àṣàdédé. A rí ohun tó sọ fún wa tí ẹ̀mí mọ́ tẹnu rẹ̀ béèrè ká lè jẹ́ kí ni o, ká lè jẹ́ ènìyàn Ọlọ́run bí a ti ń tẹ̀síwájú. Ó ní àti Ẹ́sírà akọ̀wé níwájú wọn. Hallelujah o. Ohun èlò tó ṣe wúlò pàtàkì, ó ṣe pàtàkì kémi àti ẹ kó ní ohun tí a ó ṣe fún Ọlọ́run tí ó dúró láéláé. Olúwa yóò ràn wá lọ́wọ́. Kókó mẹ́ta la ó gbé wò láti gbàdúrà tó mọ́yán lórí lónìí. Àkọ́kọ́, òun la ó rí nínú òun ni a pè ní ohun èlò Dáfídì fún ògo Ọlọ́run. Ẹ̀kejì, ìtúsílẹ̀ àti ìrúsókè láti ọ̀dọ̀ ẹni bí Ọlọ́run. Ẹ̀kẹta ẹ̀wẹ̀, ohun èlò Dáfídì fún ìwà bí Ọlọ́run. Ohun èlò tó ń ṣe gbogbo èyí tó ń ṣe sí kí àwọn èèyàn kó lè wà bí Ọlọ́run ni, àbí kó lè yí padà kan ṣáà ṣe ohun tó wù wọ́n, ká ṣáà yin ara wa. Kì í ṣe Ọlọ́run là ń yin o, à ń yin ara wa. Tá a bá yin Ọlọ́run, a ó wà bí Ọlọ́run. Ká lọ bẹ̀rẹ̀ ní kókó àkọ́kọ́ yẹn, ohun èlò Dáfídì fún Ògo Ọlọ́run. Jọ̀wọ́ síbẹ̀rẹ̀ rẹ ní kánmọ́nkébé kó o jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé orin Dáfídì, orin ìkarùn, orin ìkàádọ́jọ ni a ó ti rí orin yẹn. Jọ̀wọ́ síbélì rẹ sí 160. A ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní dé ìkẹfà. Síbélì rẹ kó tẹ̀lé mi. Jésù yóò ràn ọ́ tọrọ gáfárà fún mi pé àti pé orin yẹn ó ṣe pàtàkì, ó kù díẹ̀ kí àtó. Olúwa yóò sì máa kọ́ wa sí i. Ó ní ẹsẹ̀ orí 150 ni à ń kà. Ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ìyìn fún Ọlọ́run nínú ibi mímọ́ rẹ̀, yìn nínú òfurufú ojú ọ̀run agbára rẹ̀. Hallelujah. Ọ̀rọ̀ ìyìn, ọ̀rọ̀ ohun èlò ló wà ní ọkàn rẹ̀. Ó wá dárúkọ àwọn èlò wọ̀nyẹn tí a ó sì máa rí. Ó pé yìn nítorí iṣẹ́ agbára rẹ̀, yìn gẹ́gẹ́ bí títóbi ńlá rẹ̀. Ǹjẹ́ o fẹ́ yin Ọlọ́run pẹ̀lú ọkàn rẹ, pẹ̀lú agbára rẹ, pẹ̀lú gbogbo ìmọ̀ rẹ? Wò ó síwájú sí i. Ó pé fi ohun ìpè yìn. Ohun ìpè àkọ́kọ́ ara ohun èlò tó ṣe nìyẹn, tó ní tó sì ń lò. Ohun ìpè fi yìn. Fi ohun èlò orin àti dùrù yìn. Ó tún ṣe dùrù náà, ó sì fi yin Ọlọ́run ni o. Kò fi yin ayé, kò fi gbé ara rẹ̀ ga, kò fi gbowó sínú àpò ara rẹ̀ láti máa tan àwọn ọmọ ìjọ jẹ rárá o. Kò fi gbé ara rẹ̀ ga kó náà lè dá iṣẹ́ tó lórin tiẹ̀ sílẹ̀ rárá o. Ó ń fi yin Ọlọ́run dùrù nìyẹn o. Ó ní fi ìlù àti ijó yìn, hallelujah o, pẹ̀lú ọkàn kan, ìlù àti ijó tí kìí ṣe ká kọ́ bíi tayé tàbí ká ṣe bíi tayé, tó ń gbé ògo fún Ọlọ́run. Fi ohun ọ̀nà orin olókun àti fèrè yìn. Ohun ọ̀nà olókun, oríṣiríṣi ohun èlò ló ṣe òun nìyẹn o. Ohun ọ̀nà orin olókun, ohun ọ̀nà orin olókun àti fèrè, fèrè tá à ń fọn láti gbé Olúwa ga. Ǹjẹ́ o ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n náà ń pèsè pèrò pé a ó fi yin Ọlọ́run kí ìgbéga kó lè jẹ́ ti orúkọ rẹ̀, kínú rẹ̀ kó sì lè dùn sí wa? Ká ní ènìyàn gan tí ń yìn, òkúta lè dìde láti yin Ọlọ́run tó bá yìn. Ṣùgbọ́n Dáfídì wípé èmi yóò ṣe ohun èlò, òun sì fi yin Ọlọ́run lógo. Ẹni bí Ọlọ́run ló yin Ọlọ́run, tí ó pé bẹ́ẹ̀ pé ká gbé ọwọ́ mímọ́ wa sókè láti yìn. Ọwọ́ ìdọ̀tí, ọwọ́ àìmọ́, ọwọ́ èérí, Ọlọ́run kò rí irú ìyìn bẹ́ẹ̀. Jẹ́ ká yí padà, ká wo Ọlọ́run, ká lè jẹ́ ẹni bí Ọlọ́run. Ní ẹsẹ̀ karùn-ún yẹn, ẹ̀yìn lára arò olóhùn òkè, ẹ̀yìn lára arò olóhùn gooro. Oríṣiríṣi arò ló wà tí oríṣiríṣi méjì ló dẹ̀ sọ nípa rẹ̀ níbẹ̀ yẹn. Lórúkọ Jésù, àwa náà ó mọ̀ láti yin Ọlọ́run. Jẹ́ kí ohun gbogbo tí ó lé ẹ̀mí kó yin Olúwa. Ẹ fi ìyìn fún Ọlọ́run. Ìwọ náà ṣó fẹ́ fi ara pọ̀ bí ènìyàn Ọlọ́run ti yin Ọlọ́run? Nínú àìdíbàjẹ́ wa la ó ti yin Ọlọ́run, tínú Ọlọ́run yóò dùn. Tí là ó wàá ṣe àìmọ́ wa tó lè dí wa lọ́wọ́, a ó gbé sọnù. Kókó kejì, ìtúsílẹ̀ àti ìrúsókè láti ọ̀dọ̀ ẹni bíi Ọlọ́run. Síbélì rẹ, ká lọ wo iṣẹ́ takuntakun tí bàbá yìí tó fi iṣẹ́ ohun èlò tó ṣe tó kọ́kọ́ fi ṣe. Lákọ̀ọ́kọ́, ó ti bẹ̀rẹ̀ yìí tipẹ́, kò jẹ́ ohun tí ó jẹ́ àjòjì sí ìránṣẹ́ yìí, ó ti ń ṣe tipẹ́. Nígbà tí ẹ jẹ́ ká lọ wò ó, ká má fi ẹnu kàn sọ níbẹ̀ yìí nípa ọ̀rọ̀ ohun tí ó ṣe ní Sámúẹ́lì kínní orí 16, ẹsẹ̀ 23. Síbélì rẹ jọ̀wọ́, ó ṣe, Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ó sì ṣe nígbà tí ẹ̀mí burú láti ọ̀dọ̀ Ọlọ́run wá bá dé sí Sọ́ọ̀lù, nígbà tó bá dé sí Sọ́ọ̀lù tí í ṣe ọ̀gá rẹ̀, tí í ṣe ọba nígbà yẹn, Dáfídì a sì fi ọwọ́ rẹ̀ kọrin lára dùùrù, a sì sàn fún Sọ́ọ̀lù, ara rẹ̀ a sì dá, ẹ̀mí búburú náà a sì fi í sílẹ̀. Hallelujah o. Wọ́n tó jẹ́ olùkọrin, olùtẹ̀dùrù, àdúrà ló gbà, ìgbé ayé bí Ọlọ́run ló wà. Kó jẹ́ pé tó bá wà nínú ṣọ́ọ̀ṣì rẹ, àwọn tó ní ẹ̀mí òkùnkùn, àwọn tí ní ẹ̀mí oṣó, àjẹ́, agbára òkùnkùn, àwọn tí ní ẹ̀mí tí ń pa ènìyàn tàbí tí ń tan níjẹ, tí kówó ìlú jẹ, kó lè tẹ́ dùrù kára ẹ̀mí burúkú kó jáde nínú ayé wọn. Lẹ́yìn èyí, kí gbogbo ẹ̀mí burúkú náà kó lè fi wọ́n sílẹ̀, kára kó sì dá, kí ẹ̀mí burúkú náà kó lè fi wọ́n sílẹ̀. Ronú ayé rẹ, dùrù tó ń tẹ̀, ariwo lásán la kàn ń pa. Ẹ má jẹ́ ká pariwo lásán mọ́. Ẹ jẹ́ kí àdùrù wa, orin wa kó.
Kó yí ayé wọn ní padà. Ìwọ tó jẹ́ ẹgbẹ́ akọrin, ronú ayé rẹ̀. O kàn ń tẹ́lu, o lọ ṣọ́ọ̀ṣì, o dé ẹ̀ wo ìmúra rẹ̀ gan ti rí, àfi jàǹdùkú lé pákó nìwọ náà rí. Ṣé ìwọ ni ẹ̀mí tí ń gbénú rẹ̀ gan? Ọtí òkú ń bẹ, òlé obìnrin òkú ń bẹ, ìgbé ayé tó ń gbé òkú ń bẹ, irọ́, àtànijẹ, ohun ayé kò kú lọ́kàn rẹ̀. Bólúwá fẹ́ tẹ dùrù tí ẹ̀mí òkùnkùn yóò fi Sọ́ọ̀lù sílẹ̀. Ìgbé ayé tiẹ̀ ò yàtọ̀ sí Sọ́ọ̀lù náà. Yí padà, Olúwa nílò rẹ̀. Já lọ sínú Samuel kejì yẹn, ká lọ orí 22, Samuel kejì orí 22, ẹsẹ̀ 44 dé 47. Jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan sí orin Samuel kejì orí 22, ẹsẹ̀ 44 títí dé ẹsẹ̀ kẹtàdínní ọgọ́ta, 50, kẹrìndínláàádọ́ta. Jẹ́ ká bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 44 yẹn. Ó wí pé, ìwọ sì gbà mí kúrò lọ́wọ́ ìjà àwọn ènìyàn mi, ìwọ pa mí mọ́ kí èmi kí ó lè ṣe olórí àwọn àjèjì orílẹ̀-èdè. Hallelujah o. Nítorí pé ó yin Ọlọ́run àti gbogbo ohun tó ń ṣe, ó jẹ́ ènìyàn Ọlọ́run, Olúwa sì ń pa á mọ́, ó sì ń jẹ́ olórí lórí àwọn àjèjì ẹ̀mí àti agbára òkùnkùn gbogbo. Àwọn ènìyàn tí èmi kò tí mọ̀ yóò sì máa sìn mí. Hallelujah. Láti gúúsù àwúrà, láti gúúsù àríwá, ìwọ̀ oòrùn àti ìlà oòrùn, wọ́n máa sìn ọ́. Àwọn àlejò yóò tẹríba fún mi, bí wọ́n bá ti gbọ́ ìró mi ni wọn ó sì gbọ́ ti èmi. Hallelujah o. Bí wọ́n ti gbọ́ ìró mi ni wọ́n sì o, wọ́n bá ti gbọ́ ìró mi, wọ́n sì gbọ́ ti èmi. Bí mo ti ń wí ni wọn yóò máa gbọ́. Màá fi pàápàá pìkì àṣẹ kan, a ó sì fi ìdí ẹ̀ múlẹ̀. Ó wí pé ìpayà yóò sì dé bá àwọn àlejò, gbogbo àlejò ẹ̀mí òkùnkùn, àgbà Sátánì, gbogbo àwọn tí ń kóra wọn jọpọ̀ lóru nípa tìrẹ àti nípa ti ìletò àti òwà, gbogbo wọn ní ìpayà yóò bá gẹ́gẹ́ bí àlejò tí wọ́n ń gbé nínú ìgbé ayé wọn, tí ń gbé nínú igi, tí ń gbé nínú ọparun, tí ń gbé nínú inú odò, gbogbo tí wọ́n fi lé sí bí àlejò tí wọ́n ń wá, tí wọ́n ń sá lọ, tí wọ́n ò lè fojú hàn, tí wọ́n ń dààmú, tí wọ́n ń dàlú láàmú, da ayé láàmú wọn, ìpayà ni yóò máa bá wọn, wọ́n sì máa bẹ̀rù nínú kọ̀lọ̀fín wọn. Hallelujah. Ìbẹ̀rù bojo ni yóò máa bá wọn nítorí orúkọ rẹ̀. Gbà tó ń yin Olúwa, tó ń gbé ìgbé ayé bí Ọlọ́run, àwọn ò máa bẹ̀rù ní. 47 báyìí. Olúwa ń bẹ, Olúwa ń bẹ, olúkúlùkù sì ni Olúwa ń bẹ, olùbùkún sì ni àpáta mi, gbígbéga sì ni Ọlọ́run àpáta ìgbàlà mi. Ta ni ìgbàlà? Ta ni àpáta ìgbàlà rẹ? Ṣé ti ẹ̀ nígbàlà? Ẹni nígbàlà máa ṣe bó ti ń ṣe yẹn. Ẹni nígbàlà kò ní ní ọ̀run lọ́kàn, kò ní ní ìpòǹgbẹ sí ọ̀run. Ìgbé ayé rẹ̀, orin rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní máa sọ ti ọ̀jọ̀bọ ọ̀run. Arákùnrin tá à ń sọ, a ó rí láìpẹ́, a ó rí ìgbésí ayé rẹ̀, ìpòǹgbẹ rẹ̀. Kí ni ìpòǹgbẹ rẹ̀? Gbà tí ò sí gbàlà, ó sọ pé Ọlọ́run yẹn ó ní àpáta ìgbàlà mi, gbígbéga sì ni Ọlọ́run àpáta ìgbàlà rẹ̀. Ta ni àpáta ìgbàlà rẹ̀? Tó bá ní Jésù, ọ̀rọ̀ yìí ò lè yí ọ, kì í ṣe tirẹ̀, ò sí lára wa, ò bá lọ sọ́run. Ronú ayé rẹ̀. Jésù, mo fẹ́ gbà ọ́. Kí ló ṣe? Ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ ni. Kì í ṣe tó ń náwó sí, kì í ṣe tó ń ṣẹbọ sí, kì í ṣe tó ń gbàwẹ̀ fún. Olúwa dáríjì mi, mo wá sọ́dọ̀ rẹ, Olúwa ẹ fọ̀ mí mọ́, mo gbà, mo jẹ́wọ́ yín lólúwa àtúgbàlà mi, mo wọ Olúwa, mo wọnú yín, ẹ wọnú mi, ẹ kọ orúkọ mi sínú ìwé látòní lọ, ẹ̀yin ni mo bá lọ. Olúwa yóò gbà ọ́ sínú ìgbé ilé ìjọba rẹ̀ lórúkọ Jésù. Ẹ káàbọ̀ bí ẹ ti ń ṣe ìjẹ́wọ́ yín. Kókó kẹta là ó lọ láìpẹ́ àkóso láti lọ wo Dáfídì tí ó ṣe ohun èlò gẹ́gẹ́ bí a ti ń lọ káwọ ìgbésí ayé rẹ̀. Kí ni kókó kẹta yẹn? Ohun èlò Dáfídì fún ìwà bí Ọlọ́run ni. Ẹ jẹ́ ká lọ wo ohun tí ẹ̀kọ́ tó fi kọ́ wa nínú ìgbé ayé tí ó ń gbé nínú ìwé orin Dáfídì yẹn náà là ó wò, orin 27, orin 27 ẹsẹ̀ 4. Ohun kan lè èmi ń tọrọ lọ́wọ́ Olúwa, ohun kan oṣù, òun náà ni èmi yóò máa wá kiri, kí èmi kí ó lè máa gbé inú ilé Olúwa lé ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wá máa wo ẹwà Olúwa, kí èmi kí ó sì máa fi inú dídùn Wọ tẹ́ḿpìlì rẹ̀. Hallelujah! Ẹni lẹ́ṣẹ̀ kò lè finú dùn wọnú tẹ́ḿpìlì rẹ̀. Ẹ wo ohun tárábìnrin yìí wá, ó wá fi àlàyé lé e fún wa nínú orin Dáfídì, orin 15 yẹn. Ó fàlàyé yé torí gbogbo ohun tó ṣe ní sísẹ̀ntẹ̀lé kó lè yé wa ni ó ń ṣe yẹn. Ó ní pé ní ẹsẹ̀ 1 dé 5, Olúwa, ta ni yóò máa ṣe àtìpó ní àgọ́ rẹ̀? Ìbéèrè: ta ni yóò máa gbé inú ilé òkè mímọ́ rẹ̀? Ẹni tí ó ń rìn déédéé, tí ń ṣiṣẹ́ gbogbo, tí sì ń sọ òtítọ́ ní inú rẹ̀, ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn, tí kò sì ṣe ibi ẹnìkejì rẹ̀, tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnìkejì rẹ̀. Báwo ni ìgbésí ayé rẹ̀? Olúwa, ràn mí lọ́wọ́ kí n lè gbégbé ayé tí kò lẹ́gàn, tí ò gbé ọ̀nà lọ́rùn àpáàdé. Olúwa, dúpẹ́ dúpẹ́ ti gbọ́ ara wa, àdúrà wa. Bàbá, a ó bá yín jọba, ìyè àìnípẹ̀kun yóò jẹ́ tiwa, a ò ní padà, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.